Ọ̀rọ̀ Nàìjíríà tí mo fẹ́ sọ bàbá rí sí níwọ̀n bá ní bàbá olóyè. Nǹkan tí mo kàn mọ̀ ni pé nǹkan tá a nídìí ò pọ̀ rárá, àti sọ tipẹ́tipẹ́. Báyìí mi Fẹlá Aníkúlápó ó ti sọ tipẹ́tipẹ́. Fẹlá Aníkúlápó ọmọ Kútì ó ti sọ tipẹ́tipẹ́ wípé ẹ jẹ́ kó jẹ pọ̀, ẹ jẹ́ kó jẹ wá pọ̀. Téèyàn bá mú ₦1 dání kóró oúnjẹ, ẹ wò ó níbi tí Nàìjíríà dé báyìí báyìí, tó o bá fún yàn ní 10,000, o mọ tó ń po 1,000 sí i, wọ́n á ní bá mú ₦1 fún ní ₦1, 1,000, ìyẹn náà sọ di ₦1. Sọrí pé Nàìjíríà ń lọ sẹ́yìn ni. Akílẹ̀ Suleiman ọ̀gọ́nigọ́ni, tá a bá ní ká dúró pọ̀ tí ò bá gúnrégé, ẹ jẹ́ kó ní kálukú dúró sórí ọwọ́ ẹ̀. Ìran Yorùbá kó dúró sáyé Yorùbá, ìran Mọ́là kó dúró láàyè tiwọn, àwọn Ìgbò kó dúró láàyè tiwọn. Tá a bá ṣe é for another 50 years tí ò bá jọra wọn, ká tún parapọ̀ bàbá olóyè káàdì kan. Torí pé wọ́n Nàìjíríà yìí ọmọ kò work. Suleiman ní bàbá Túndé kò work. Torí pé ẹ bá sọ pé Nàìjíríà ni mí, tí mo bá dé Maiduguri, àwọn nǹkan tó ń sọ níbẹ̀ mi ò gbọ́. Tí mo bá dé Anambra, ọmọ èdè tó ń sọ níbẹ̀ mi ò gbọ́. Àfi tó bá jẹ́ pé mo wà lọ́yọ̀ọ́, mo wà lẹ́kìtì, mo wà lóńdó, mo wà nílùú Benin, àbí mo wà ní Kogi. Bàbá sọ Yorùbá Suleiman ni màá gbọ́. Tí n bá lọ sí Àbújá, tó bá sọ Haúsá níbẹ̀ mi ò gbọ́. Gbogbo ìlú tí mo mọ̀ tó ń jẹ́ one nation, èdè kan bàbá olóyè náà ń sọ. Ní Nàìjíríà ń bí, èdè tó wà ń bí ó ń lọ bí 1 million. Ẹ̀yin náà ẹ wo dáadáa bàbá olóyè, ẹ wo ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ìjọba wa, ẹ tá a bá yàn sípò tá a bá fi so lórí. Ìlú wa ni mo ti rí i pé títí ẹyọ kan so wọ́n ní wọ́n ṣe títì kan láti 1980, wọ́n parí ẹ̀ ní 2020. Ẹ wọ ọ̀nà Ìbàdàn sẹ́kọ̀ọ́. Nàìjíríà mo ti rí pé ìgbà tá a bá gbòmìnira iná ń tàn ní Nàìjíríà. Ìgbà tá a gbòmìnira tán, ẹ wò mí bàbá olóyè, up NEPA náà bí mi sí. Èmi náà mo bímọ sub NEPA, tó tún wá dán kọ́mọ tèmi náà kó tún bímọ sub NEPA. Ìyẹn ni mo ṣe lé gbogbo ẹ̀pọ̀ Suleiman náà ni mo ṣe dàbí ọgbọ́n. Akilẹ̀ ni mo ṣe ṣe mí o. Bàbólé ni mo ṣe ṣe mí Suleiman ní bàbá Túndé. Àlọ́ hospital tó dáa. Ẹ wo mínísítà for education nílùú Nàìjíríà ń bí, gbogbo ọmọ tó bí wọn lọ lé ìwé ń bí. Ó tọ̀hún ó dẹ̀ jẹ́ mínísítà tiwa. Àní minister of education ọmọ wọn kò lọ lé ìwé ń bí. Health minister tó jẹ́ minister tiwa ní Nàìjíríà ń bí, torí bá fọpẹ́rẹ́ àdìyẹ omi Suleiman Yankí ló ń lọ. Bàbá olóyè wọn àrè Jámánì. Ẹ wá wo sí ọlọ́wọ́n bá lásìkò COVID-19, àsìkò kòró yìí, wọ́n rí bí gbà àdìyó. Àsìkò kòró yìí, ọmọ wọn rí bí gbà àdìyó, wọn rí bí sá lọ.